Àlàáfíà fún gbogbo etí tó ń gbọ́ mi ní àsìkò yìí. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi Olùgbàlà, a ò ní ṣe àṣedànù. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó tó fún ẹnì kọ̀ọ̀kan. Ohun tí a sì fẹ́ bára wa sọ ní abara ìmọ̀ràn àti àdúrà, mo gbàdúrà ẹ̀mọ́ tìkára rẹ̀ yóò fi yé wa. Nínú ìwé mímọ́, ìwé ìhìnrere tí a kọ sí àwọn ará Kọ́ríńtì ìkíní, First Corinthians chapter 9 verse 16, orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹrìndínlógún, First Corinthians chapter 9 verse 16. Paul wípé, nítorí pé bí mo ti ń wàásù ìhìnrere, èmi kò lé ohun tí èmi ò fi ṣògo, nítorí pé àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi, àní mo gbé bí èmi kò bá wàásù ìhìnrere. For though I preach the gospel, I have nothing to glory of, for necessity is laid upon me. I have nothing to glorify of, for necessity is laid upon me. Yea, woe is unto me if I preach not the gospel. Àkòrí tí a fẹ́ fún ohun tá à ń ṣe náà ni wípé o mo gbé bí n kò bá wàásù ìhìnrere. Woe is unto me if I preach not the gospel. Pọ́ọ̀lù ó jẹ́ ẹni tó ti gbógun ti ọ̀rọ̀ Ọlọ́run nítorí ó jẹ́ ẹ̀yà Farisí tí ó sì mọ̀ dáradára nípa òfin Mósè. Ó ti mọ̀ nípa Ọlọ́run Ábúráhámù. Ó gbàgbọ́ gan nípa báyìí. Ìgbàgbọ́ rẹ̀ àti ìdánilójú rẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá gbé ara rẹ̀ kalẹ̀, tó ń fira rẹ̀ wé Ọlọ́run tàbí pera rẹ̀ mọ́ nǹkan Ọlọ́run lòdì sí tí Mósè ti gbé kalẹ̀, ikú ló tọ́ sí. Ó sa pópó ipá rẹ̀, ó sa gbogbo akitiyan rẹ̀ láti pa gbogbo ohun tí Kristi fi sílẹ̀ run. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run rí irú ọkàn àti irú ipa tó ń bá lọ sí Damascus, bẹ́lẹ̀ tí ń lọ yìí, ó dà pé ó ti fẹ́ kọjá yìí ẹ̀, Ọlọ́run bá pàdé pé ó ohun ìrora ni fún ọ láti tọ̀pá sí ẹ̀gún. Láti ìgbà tí Paul ti wá ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, bó ṣe tako ìrere tó jù bẹ́ẹ̀ lọ nílọ́po gan ló wá ń ṣe àtúnṣe ìrere. Paul yìí wá ní ó wá ní àkókáyà àti ìkólé kan nígbà tó lóye nípa Kristi tán. Òun ló wá ń sọ ní wípé o mo gbé bí n kò bá wàásù rere, nítorí pé àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi. Ó di ọ̀ranyàn, ìpanifẹ́mi bí n sọ fún gbogbo èèyàn, ṣùgbọ́n fún èmi Paul àpọ́sítélì àti fún ìwọ tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀, tí ó jẹ́ pé Ọlọ́run pè láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run, tó gbàgbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú mi, ọ̀rọ̀ tí Paul yìí sọ ó jẹ mọ́ ìwọ àti èmi pé o mo gbé, àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi. Ó dohun ọ̀ranyàn, gbogbo ayé ò bá ṣe, èmi gbọ́dọ̀ ṣe é. No wonder tí Bro Joshua náà nígbà tó ń sọ pé o ẹ̀yin lè sin àwọn òrìṣà táwọn bàbá yín ti ń bẹ ní ìhàkejì odò ń sí o, ṣùgbọ́n bó ṣe tèmi àti ará ilé mi, Ọlọ́run ni a ó máa sìn. Gbọ́ mi, arákùnrin àti arábìnrin, ní àkókò yìí, Ọlọ́run wa tí à ń sìn yìí, ó ní agbára, o ò lè fi wé òrìṣà rárá. Bó bá rán níṣẹ́, àìgbọ́dọ̀ má ṣe wà lórí rẹ̀, o gbọ́dọ̀ jíṣẹ́. Jẹ́ ń sáré yànnà náà kan fún ọ nípa òrìṣà. Kí ni òrìṣà gan? Òrìṣà, o lè gbé pẹ́ńsù kalẹ̀, igi kan tí ń bẹ lẹ́ǹkùlé rẹ ní igi, o lè pè lórúkọ tó wù ọ́. You just name it anything you like. Pè lórúkọ kan, o lè pè ní àkànwọ̀, o lè pè ní gbàgbàǹgbàmù, pè lórúkọ tó bá wù ọ́. Ta nǹkan kan tó wù ọ́ lè kó máa fi bọ́. O bá máa fún lẹ́wà tútù àbí sísè, ìrẹsì àbí ohun jíjẹ àbí téèyàn ń jẹ. Bó o bá ti fi nǹkan yẹn fún, tàbí òróró ló ń ta sí, bá àṣòro tẹ fẹ́ ń para, àbájẹ parafín, ìbáàjẹ́ pupa, ìbáàjẹ́ pupa tẹ ti fi dín ẹran, nǹkan yẹn á get used mọ́ nǹkan tó ń ta lé lórí. Èyí tó ń ta fún yẹn, ó wá ti jẹ oúnjẹ rẹ̀ tó gbọ́dọ̀ máa fún, tó ti dábàá dá májẹ̀mú. Now, jẹ́ wọ́n á sòtọ̀rọ̀ fún, kì í ṣe igi yẹn lóru ìwọ òdiwọ́ rò pé ò ń bọ, ṣùgbọ́n igi yẹn kọ́ ló ń bọ. Àṣírí ibẹ̀ ni wípé igi yẹn ò ní agbára kankan, kò sì ní nǹkan kan tó lè ṣe fún ọ. Wàá yọ̀ lẹ́nu pé gbogbo iṣẹ́ tó bá rán, lọ pààyàn, lọ bà ayé èèyàn jẹ́, lọ ṣiṣẹ́ bí, gbogbo ẹ̀ la ló máa ṣe. Ṣégi yẹn kò lójú kan rárá? Ọ̀wá rò pọ̀ Ọlọ́run ló ń bọ̀ láti pàṣẹ igi yẹn. Ẹ̀tànjẹ Sátánì. Gbọ́ mi dáadáa kó o tó bá mi jiyàn. Àṣírí tó wà ń bẹ̀ ni wípé Àwọn useless spirit kan tá a ti lé kúrò lọ́run pẹ̀lú èṣù, the wandering spirit tí wọ́n ní bùjókòó, wọn ní rẹ́kọ́nì. Ó dàbí ẹrú lórílẹ̀‐èdè kan tólúwa rẹ̀ ń wọ́nà àti tìmọ́lé tó fẹ́ fìyà jẹ fún crime tó commit, tó sá lọ. Ọwọ́ sì padà tẹ̀, ṣùgbọ́n kákòókò ẹ̀ tó tó, ó lọ sí another state, ó lọ ń pera rẹ̀ ní tí ò jẹ́ pé ọmọ báàlú kan lòun. Ní tó pẹ́rẹ́ náà ló máa jẹ́ ń bẹ́ẹ̀. Ìwọ ló mọ̀ pé kò jẹ́ nǹkan yẹn, but òun ó ti jẹ́ ní tó pè tó ló ní àwọn agbára kan lọ́wọ́. So bẹ́ẹ̀ làwọn spirit yìí níbi tán ti wá wọn àjámọ̀ kankan, ẹlẹ́wọ̀n ni wọ́n. Àwọn ẹ̀mí tó jẹ́ pé ọjọ́ àti ṣèdájọ́ wọn súnmọ́, kò tí ì tó ni, ṣùgbọ́n kákòókò wọn tó tó, they are seeking for reckoning. They are useless where they came from. But to you now, when you name an object and you call it idol, name it anything and made a covenant of any kind with that object, this useless and wandering spirit will come and possess that object. Even his ordinary pencil, put it down. You can stick it down with sand or with chewing gum and name it. You will be surprised whatever you send that pencil, you will be having feedback. Is it the pencil that is performing it? No. It is one of those useless and wandering spirits that came and possessed that object. Why? Because he need reckoning, he need recognition, and he find with you. Therefore, it becomes your Lord. Ignorantly, you think you are worshiping the Most High God, the creator of heaven and earth. Rather, you are worshiping, serving, and sending on errand one useless and wandering spirit that has no recon from where he came from. But with you is an almighty. He has all power. Anything you send, he does for you. Òrìṣà. Ṣùgbọ́n Ọlọ́run alààyè, òun rán wa níṣẹ́ pé o ọmọ mi ní tẹ́ ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run Jésù Kristi, òun lórí ohun gbogbo, òun sì lọ́nà òtítọ́ àti ìyè. Ẹ lọ kéde rẹ̀ fún gbogbo ayé. Ìyìnrere nìyẹn. Ẹ lọ sọ nípa rẹ̀, ìbí rẹ̀, ikú rẹ̀, àjíǹde rẹ̀, ìpadà sí ọ̀run, àti pé ó tún padà bọ̀ nínú ayé láti wá kó gbogbo àwọn tó bá gbàgbọ́ nínú ìrere tẹ̀ ń wàásù. Ẹ wàásù nípa àwọn ohun tó ti ṣe, tó ti ṣẹlẹ̀, èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti ètò tó ní bó ń padà bọ̀. Ìyìnrere nìyẹn. Pọ́ọ̀lù wá lóye gbogbo nǹkan wọ̀nyí, ó wá ní mo gbé bí n kò bá wàásù ìrere. Now let me now ask you, Ọlọ́run ẹnìkan níṣẹ́, lọ jíṣẹ́ fún mi, lọ jíṣẹ́ báyìí àti báyìí. Ìwọ nítorí nǹkan tó jẹ́ òní kò ní jíṣẹ́, òní nítorí pé Ọlọ́run fún ọ ní agbára tàbí ipò. Yes, ẹnikẹ́ni ò lè dé ipò tàbí agbára bí kò bá ṣe pé Ọlọ́run fi síbẹ̀. Yes, Ọlọ́run ká bọ̀wọ̀ fún ẹ fún ipòkípò tó bá wà, òtítọ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run tó fún ọ ní ipò àtagbára, òun ló wá rán ẹnìkan níṣẹ́, ṣùgbọ́n wọ́n ní kò ní jíṣẹ́ yẹn nítorí pé ó gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún ọ ju Ọlọ́run lọ. Hẹ́rọ́dù ni ọ, family Hẹ́rọ́dù. Má gbàgbé tó gbẹ̀yìn ọ̀rọ̀ Hẹ́rọ́dù. Àìmọye ènìyàn lọ́lọ́run bá wí fúnṣẹ́ ibi tán ṣe, ṣùgbọ́n Ọlọ́run ò bá Hẹ́rọ́dù wí kó ń dènà àwọn àpọ́sítélì. Wọ́n tiẹ̀ tún náà àwọn àpọ́sítélì Ọlọ́run ò bá wí bọ̀tán bá bí kan dáná àwọn àpọ́sítélì kó lóun ò ní jíṣẹ́ tọ́lọ́run rán, ìyà ló bá ń bẹ̀, ìyà gidi. Ó dẹni ìtanu yẹn torí kò sẹ́ni tó dáwọ́lé òun tulẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. Ṣùgbọ́n jẹ́ wá ṣàṣírí kan fún ọ tí ò yé ọ. Òun dènà ọmọ Ọlọ́run pé kó má jìṣẹ́ tọ́lọ́run rán, no problem. Tó bá jẹ́ pé lóòótọ́ lòun gán lọ́kàn láti ṣiṣẹ́ fọlọ́run, tó dẹ̀ sa gbogbo ipá ẹ̀, tó jẹ́ lóòótọ́ ìdènà tẹ́ ẹ gbé síwájú rẹ̀ ó ju agbára rẹ̀ lọ, gbọ́ mi, gbogbo ìyà tó yẹ kó jẹ, ìwọ tó dó bí ohun ìdènà ló máa jẹ́, kì í ṣòun mọ́, nítorí pé Ọlọ́run ríru ọkàn tó ní, ó ṣe tán láti fi tọkàntọkàn jíṣẹ́ tóun rán láì bẹ̀rù ikú tàbí ìyà. Ṣùgbọ́n irú ìdènà tó dé síwájú rẹ̀, lọ ka ìwé ìfihàn nínú àwọn ìjọ méje. Ọlọ́run sọ fún áńgẹ́lì ìjọ yẹn pé òun mọ̀ pé kò ní agbára àti pé ibi tó jókòó sí, ẹ lọ kà á. Ọlọ́run understand èyí tó fún ìjọ kọ̀ọ̀kan àti locality ìjọ kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn. Lọ ka àwọn ìjọ méje tó wà ní Asia Minor láti Revelation 1, 2 and 3, kó o mọ tí Ọlọ́run sọ. So wàá mọ ètò Ọlọ́run fún ìjọ àti fún ìpè ẹnì kọ̀ọ̀kan. Èyí tó ṣẹlẹ̀ sí Págámọ̀ kọ́ ló ṣẹlẹ̀ sí Tíátírà, kọ́ ló ṣẹlẹ̀ sí Philadelphia.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọ kọ̀ọ̀kan àti áńgẹ́lì rẹ̀ ní ojúṣe depends on the challenges and encounter you are having in your territory. Alábùkún fún ni Olúwa tí kì yóò jẹ́ ká dán wa wò ju bí ìgbàgbọ́ wa ṣe mọ́ lọ. So ìwọ tó o bá wá rò pé nítorí pé o ti mọ̀ pé tọ́lọ́run bá rẹ́ nìkan ṣẹ́ tẹ́niyẹn ò jíṣẹ́, ìyà ń dúró de ẹnìyẹn, ó wá mọ̀ọ́mọ̀ dúró de ó dènà pé kó lè jìyà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò gọ̀ bíi tiẹ̀ o. Ìwọ ènìyàn la gọ̀dé yìí, Ọlọ́run ò gọ̀ rárá. Ọlọ́run rí ọ, ó rí gbogbo ohun tó ń ṣe. Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkálukú. It is an individual thing. Bí iṣẹ́ rẹ̀ bá ṣe rí, yóò san tiẹ̀ fún ẹ, yóò san tèmi fún mi. Bó bá ń gbé kọ̀rọ̀ wùwà ibi, òun bá ṣe Ọlọ́run jẹ́, òun gbógun tọ́ Ọlọ́run, ó sì tún lórúkọ Ọlọ́run, yóò fi ń gbárí, ó fi ń gbádùn, ó fi ń dáàbò bora rẹ̀. O rò pé o gbọ́n. Májẹ̀mú tó ń lò náà ni pé ẹnikẹ́ni tó ké pe orúkọ Ọlọ́run lágbàlà. Oníre ìgbàlà táyé, ṣùgbọ́n ìgbàlà gangan tó jẹ́ ìgbàlà ẹ̀mí rẹ kò ṣúọ̀ fún ọ, torí pé kí ni? Ẹnu lásán ló fi ń bọlá fọlọ́run, ọkàn rẹ jìnnà sí, o ò gbọ́ràn sí àṣẹ rẹ̀. Ọmọ àlè nírú ẹni bẹ́ẹ̀. Sọmọ àlè àwọn ilé bàbá sùn lálẹ́ yóò ewúrẹ́ ní àbágùntàn. Nítorí náà, bí Ọlọ́run bá rán ẹnìkan níṣẹ́ tó kọ̀ tí ò jẹ́, ewúrẹ́ ni, kì í ṣàgùntàn. Ẹni tọ́lọ́run rán níṣẹ́ bí àgùntàn tó tún fẹ́ lọ jíṣẹ́ tí wọ́n dé lọ́nà, ajá àti ewúrẹ́ nìwọ. Má sì gbàgbé ìwé mẹ́ni pé òde ni àwọn ajá ń gbé, o ì ṣe àgùntàn, òde ni àwọn ajá ń gbé. So ìdájọ́ rẹ̀ ń ṣe ìsìn, ó dijọ́ ìdájọ́ ọjọ́ ńlá ní ọjọ́ ẹ̀rù jẹ̀jẹ̀ kó o tó mọ tó wọ̀n bíi ti bọ̀dọ̀ ọlọ́rọ̀. Ó ń ṣe gbogbo ẹnu ayé, ayé ń yẹ, ayé ń san. Wọ́n ń kẹ́gàn Lásárù, ṣùgbọ́n ńgbà tó dé ibi ayérayé tó ń retí ibi ìsinmi, èyí tójú rẹ̀ kò rọrùn. Ó ti mọ̀ pé ó ti bọ́ sórí fóun, ó ní ká ránṣẹ́ sáwọn arákùnrin òun. Ó gbàdúrà, kò ní bọ́ sórí fóun wa àtẹ̀mí. Kò ní pẹ́jù kó tó mọ̀ òtítọ́. Ọlọ́run ní ṣe ọ́ládọ́run mọ̀tọ́. Nítorí náà, bí Paul ti wí pé mo gbé bí n kò bá wàásù ìrere, kí ni wọ́n ń ṣe láti mú kí ìrere tàn kalẹ̀, láti mú kí ẹnìkan tó wà nínú iyè ríra kó mọ òtítọ́, kí ẹnìkan tó wà nínú ìfọ́jú kó lè gba ìṣílójú láti mọ òtítọ́? Àbí tí ẹni láti máa tako òtítọ́, láti máa lọ́rọ̀ tí ò dán lójú lọ́rùn nítorí pé o ṣàfẹ́ gbógun ti ọ̀rọ̀ Ọlọ́run? Tẹra mọ́, èrè rẹ ń bọ̀. Ọlọ́run lolùsan ẹ̀san fún olúkálukú, yóò san èmi àti ẹbí ẹ̀san gbogbo tá a bá ṣe. Àwa ń ṣe èyí nítorí pé àwa ń retí pé èrè kan ń bọ̀ fún mi. Èrè wo ló ń dúró dè ọ́ fún un tó ṣe? Torí kí ló ṣe ń ṣe? Torí ènìyàn, torí ẹ̀sìn, torí owó, torí ipò, torí òkìkí? Èrè ń bọ̀. He is the rewarder of those who diligently seek him. Orí ọ̀fẹ́ láti jẹ́ àgùntàn elétí ọmọ tó ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run nígbà tó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù ìrere, mo gbàdúrà, Olúwa yóò fi fún wa. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí kò gbọ́ràn, tó ṣàìgbọràn sí ìpè Ọlọ́run, tàbí tó tún wá ń dènà àwọn tó fẹ́ gbọ́ràn nítorí pé òun ò lóore ọ̀fẹ́ láti ṣe kọ̀ọ̀kan, lágbára tàbí ipá, ẹrú ẹni bẹ́ẹ̀ ajá ni, àti àwọn ewúrẹ́ wọn ò sì lè wọlé níbi tí àwọn àgùntàn sùn. Mo gbàdúrà, ò ní ya ewúrẹ́, ò ní yajá, èmi náà ò ní ya ewúrẹ́, mi ò ní yajá. Gbogbo ẹ̀mí ewúrẹ́ àti ẹ̀mí ajá tó ń ṣiṣẹ́ nínú ìwọ ọkàn yìí, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù kò gbé wọn dè. Gbogbo ẹ̀mí ewúrẹ́, ẹ̀mí ajá tó ń ṣiṣẹ́ nínú àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ, nínú ìpè nínú ìrere, níbi tó ti ń ṣiṣẹ́ ládùúgbò tàbí nílé, nínú ayé ọmọ, aya tàbí ọkọ, àbí àwọn tó ń gbé ọwọ́ Mósè rẹ sókè, gbogbo ẹ̀mí ewúrẹ́ àti ẹ̀mí ajá tó ń ṣiṣẹ́ nínú ayé wọn, ẹ̀mí mọ́ kó gbé wọn dè. Ẹ̀jẹ̀ Jésù kò pa wọn lẹ́nu mọ́, tó dáa kọ́ pé aṣẹ́gun rẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀rí wa àti nípa ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn. Ìṣẹ́gun wa àti èmi kó dájú. Èyí tó Olúwa gbélé wa lọ́wọ́, orí ọ̀fẹ́ láti ṣe pẹ̀lú ọkàn kan àti ọkàn pípé, láti ṣe bí Olúwa ṣe fẹ́, ká lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dàn rere ní ìgbẹ̀yìn. Mo gbàdúrà, Olúwa yóò fi fún wa. Ohunkóhun tó dúró bí ìdènà lọ́nà wa, bí òkun pupa ò ṣe lè dè Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́, bí Jọ́dánì ò ṣe lè dí Joshua, àpótí ẹ̀rí àtàwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́, bẹ́ẹ̀ ni mo pa láṣẹ, bí odi Jẹ́ríkò ò ṣe dí Joshua lọ́wọ́ láti gba Jẹ́ríkò, ohunkóhun tó dúró bí ìdèwọ̀ lọ́nà mi àti ẹ, bó ti wù kó ga tó, kó lágbára tó, májẹ̀mú tó lè máa lò, lórúkọ Jésù kó di asán. Bí Gòláyátì bá lè ṣubú Tí kì í ṣe nípa agbára Dáfídì, ṣùgbọ́n nípa agbára ẹni tó dáyé àti ọ̀run tó pe Dáfídì tó rán níṣẹ́. Ohunkóhun tó dúró níwájú èmi àti ẹbí ìdíwọ́ ìdènà, agbára tí ń bẹ ní ikú àti àjíǹde Jésù kó mú wọn kúrò lọ́nà, ká ṣe àṣeyọrí. Èyí tó lúwa gbélé wa lọ́wọ́, a ó fayọ̀ ṣe, a ó ṣàṣeyọrí, àṣùgbọ́n káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ níkẹyìn. Ogun kógun tó ń rún ọ lárùn kì tó mú àti ṣèfẹ́ Ọlọ́run ní ọ lára lónìí, ẹ̀mí mọ́ kó gbọ̀n wọ́n ya bí ògbó aṣọ, kí wọ́n dohun tí ò sí mọ́, kí ìwọ kó sì ṣẹ́gun. Ògo ní forúkọ Olúwa. Àti kọ́nù ìwé Àìsáyà pé kóra ẹ̀ńjọ pa fọyín tútù, ẹgbìmọ̀ náà kí yóò dúró, ẹ̀sọ̀rọ̀ náà yóò di asán. Ohunkóhun, ẹgbẹ́kẹ́gbẹ́, ìgbìmọ̀ àbí ènìyàn tó ń ṣe ohunkóhun lòdì sí ìpè àti ojúṣe tí Ọlọ́run gbélé wa àtẹ̀mí lọ́wọ́, bí Kristi ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, tí òkun pupa ò lè dúró, tí Jọ́dánì tó sá, tí odi Jẹ́ríkò wó lulẹ̀, lórúkọ Jésù kan já sí asán. Dáfídì ní Olúwa sọ ìmọ̀ Ahítófẹ́lì dasán. Bẹ́ẹ̀ náà ni mo wí lónìí, ohunkóhun tó dúró níwájú wa bí àtakò àti ìdènà, lórúkọ Jésù kan di asán, ó sì ju aṣẹ́gun lọ. Èmi àti a ó mórí délé, a ó gbóhùn ìpè àní lélẹ̀, a ó bá Kristi jọba. Bí ó ti ń wọ̀n láti bá Kristi jọba, ìmọ̀ kó fi rọ̀ lọ́rùn. Ìfẹ́ Kristi ní ṣíṣe kó rọ̀ wá lọ́rùn, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Mo gbé bí n kò bá wàásù rere, nítorí pé àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi. Àlàáfíà fún ọ ní orúkọ Jésù Kristi Olùgbàlà,